Máa ń lo máìkì tó pọ̀ rẹ́gẹ́rẹ́gẹ́ torí pé àwọn kwaya máa lo máìkì kan, láti náà lè lo máìkì. Ẹ fi bí àwọn pé wòlíì máa gbé ìjọba. Ṣé microphone yóò ṣiṣẹ́ sà? Kò ṣe mo kú. Báwo ni mo lè fẹ́ ṣe special service? Torí pé àwọn akọrin yìí, àwọn akọrin ògo IPM yìí, ó yẹ kí wọ́n kọ special number fún wa. Ìgbà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àṣẹ lórí. Well, you are welcome to Wòlíì Àgbà Church. Orúkọ parish la pè ní IPM. IPM Progress. IPM. IPM. IPM.
IPM.
Mẹ́ta ti tó. Ó ṣe mo nígbà o. Àti sáfíìsì wa pápápá. No time to check time. Ẹnìkan ó fún wa ládùúrà. Ẹnìkan àdúrà. Ẹnìkan àdúrà. Ṣé kò sẹ́ni kan bí sáà gbàdúrà fún wa ni?
Lẹ́yìn àwọn mẹ́fà la wà bí.
Sẹ́ni kan gbàdúrà nù yín náà.
Síbi ìgbàdúrà.
Àpáta ayérayé Ọlọ́run ìyanu, mo yìn ọ́ lógo.
Àyìn lógo, ìwọ ìwọ ló yìn lógo, gbogbo ara ló yìn lógo, àyìn lógo.
A yìn ọ́ lógo, Olúwa gbọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ gọdí kan bá bá ọ̀rọ̀. Ìjayà tí ń jáyà láyà gàràrà.
Tó kọjá sí Ronaldo.
Àdáni ó tẹ̀ ju ìrọ́kì náà lọ.
Ṣé tó ń ṣe fíìmù?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ó jù lọ.
Bàbá mi tó lóyún ara rẹ̀, tó gbẹ̀bí ara ẹ̀, tó sọra ẹ̀ lórúkọ sà.
Wo ẹni tá à ń sọ yìí sà, kò sọ̀rọ̀ sí ẹ̀sìn ayé wọn. Ní ọjọ́ tí a bí olùgbàlà náà, a fi lẹ́pàá tí àfọ̀nàwọ́kà ayé gbọ́ ọ̀run mọ̀.
Ah, kí ló dé, kí ló dé? Ta ló bẹ̀rẹ̀ àdúrà, ta ló bẹ̀rẹ̀?
Dádì, èmi ní sà.
Tó tó gbà lọ́wọ́ ẹ̀ ni.
Dádì, ó gbé abala akọni tí mo wí kó yẹ kí n gbà láti bẹ̀ ló dání kí n ràn lọ́wọ́ láti bẹ̀.
Dáná ẹjọ́ tó kí ló dé máa ṣe? Má tún délé délé, má dẹ̀wọ́ gbé ẹnu wọn, má dẹ̀wọ́ gbé ẹnu wọn. Kí ló dé máa ṣe gan náà? Ilé pọ̀ tí wọ́n nà ló kà. Skin dúdú yóò gbàdúrà fún ọ.
Ẹ ṣé daddy. Àpáta ayérayé. Àpáta ayérayé. Àpáta ibi ìdárí wa. Àpáta.
Ah, kí ló dé? Àpáta tí mo lọ́wọ́ jẹ́ ibi ìdíwọ́ la. Àpáta, àpáta, àpáta. Kí ló ń ṣe gan? Orí kan mi sọ ni. Èwo làpáta fún àpáta náà, ó dùn ọ̀nà ni. Kò kálọ̀ mi ìdálẹ́nu ẹ̀.
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Kábíyèsí.
Àpáta ìdígbòlù.
Ah.
Àpáta ìjẹ̀lì.
Ẹjọ́ kan yìí, tọ́lá ń darí jù wá. Ẹkọ náà yẹ wọ́n ní ìlú wọ́n yà wọ́n.
A fẹ́ kọrin láti inú ìwé orin wa. Dádì, mo ti nóòtì ẹ̀sìn bí.
Orí ẹgbẹ́ jà yìí.
Wọ́n bá máa lo ìwé orí mi kọ́ lọ́nà ní ẹ̀rí ti mi.
Ah, ó bẹ́ẹ̀ dà o. Ó má tẹ̀ lọ kó yà jẹ́.
Okay, sir. A máa kọrin nínú ìwé orin wa in 419.
Ah, 419 lẹ́tí mú mi.
419 la fẹ́ kọrin.
Jáde ẹ̀jọ́ ìwọ́n ní 419. EFCC máa wà tó ṣe àdúrà mi. Lóhùn jìbìtì ni.
Ẹ jẹ́ ká lọ sí 216.
Ẹ̀hẹ́, yẹn dà.
La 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 la.
Ẹ fi ayọ̀ kọrin.
La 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 la. Ẹ̀yin ọba ògo.
Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run.
Ẹ̀yin ọba ògo.
Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run.
Ìfúnṣẹ́ yanu rẹ̀.
Ìfúnṣẹ́ ìyanu rẹ̀ tí ó sì fi hàn.
Yébà.
Ó wá tẹ láwọn èrò mímọ́ lọ.
Yébà yébà.
Òtítọ́ ìmọ̀lẹ̀ wọn lọ́sàn-án.
Yébà yébà yébà.
Ẹ̀yin áńgẹ́lì dídán.
Kọ̀ǹfàmù.
But that excuse me, sir, ẹ ti fún òbí kan.
Kí ló fò?
Ọmọ tó ní.
Tó ń gbàgbọ́. Táwọn ní ìwàásù lọ lórí táì. Lọ́bi dáadáa, gbọ́ ìwàásù látẹnu wòlíì ẹ̀. Inú ìjọ láti wá, wòlíì máa wàásù fún ẹ. Àwọn èèyàn complain, wọ́n ní dáàdi ẹ̀ kì í wàásù. So màá wàásù lọ́sọ̀dọ̀ lẹ́nìí. Tẹ́lẹ̀ bá lọ sí John 11:39. Ó fọ̀ yẹn. Ó fọ̀ yẹn. Pa wọ́n. Tẹ́lẹ̀ John 11:39.
Jésù wípé.
Yeah! Kí ló ṣe ẹ́? Gbàgbọ́ ẹ̀fọ́ ẹ̀ṣẹ̀ inú ayé ẹ̀dìpọ̀ ní kò pẹ́ tó ṣubú ilé. Jésù wípé ọkùnrin kan wá sáà ní Lásárù. Lásárù yìí, ó ti kú fún ọjọ́ 4. Aráyé burú, wọ́n ti wá di ìgbà. Wọ́n ní nípa ti Lásárù, ìrètí ti pín. Ẹlòmíì, ìyà ti jẹ́ láyé rẹ̀. Débi pé àwọn ẹbí ẹ̀ ti rọ́ pé wọ́n ní kò lè dá fún wọn. Lásárù náà, wọ́n wá di wọ́n wá dòkúta, wọ́n di ìgbà. Jésù bá wípé ẹ gbé òkúta náà kúrò.
Ó wípé.
Ó wípé
Ẹgbẹ́ òkúta náà.
ẹ gbé òkúta, ẹ lọ gbé, ẹ lọ gbé. Aráyé burú. Wọ́n ti fi òkúta tí Lásárù wá. Jésù bá wípé ẹ gbé òkúta náà kúrò. Ẹ yí ìdànù. Ìrètí yẹn, ìrètí yẹn, wọ́n lè padà wá. Ó ní ẹ yí ìdànù. Gẹ́lẹ́ kí ló wá ṣẹlẹ̀? Lọ sí 43. 43.
Nígbà tó sì ti wí bẹ́ẹ̀ tán.
Nígbà tí Jésù wá wí bẹ́ẹ̀ tán,
Ó kígbe ní ohùn rárá.
ó kígbe lóhùn rárá.
Pé
Pé
Lásárù
Lásárù
jáde wá.
jáde wá.
Lásárù.
Ah, ẹ̀mí ló wà pẹ́.
Jáde ẹ̀fọ́ mi. Ìgbà náà jáde.
Túbọ̀ ẹ̀.
Lásárù
Lásárù
jáde wá.
jáde wá. Ah, kò sí mẹ́wọ̀n ni.
Ó wà bẹ́ẹ̀.
Túbọ̀ lẹ́ẹ̀kan.
Lásárù
Lásárù
jáde wá.
jáde wá. Ẹ ṣe tí ẹ dìde. Láyé ẹ̀sọ́ ti dáwọ́ mi ẹ̀rí jáde wọn àwọn tí wọ́n máa wọ́n jẹ́ ń bọ̀. Àwọn tí wọ́n dáwọ́ mi ẹ̀rí jáde. Ó ti bẹ̀rẹ̀ wọ́n sọ wọn yìí. Yálà àbíjọ, wọ́n ọ̀gbọ́n Lásárù, ọ̀gbọ́n Lásárù, ọ̀gbọ́n yẹn.
Ẹni mo fẹ́ lẹ́kẹ̀ẹ́ ni màá jáde.
Dáadáa sọ̀rọ̀ ẹ̀kọ́ ló pè ẹ̀kọ́ ni ló tẹ̀ máa ń ó tẹ ọjọ́.
Ọ̀gẹ́dẹ́ ni kẹtọ́ bẹ́ẹ̀, wọ́n ti sọ fún kẹ́kẹ́ kì í sọ Lásárù. Ẹ sì ní pé lá ẹbí sáwù fún àti jáde.
Dáadáa sọ wà á ti dáwò wà á ti ṣáájú jáde bí wọ́n tàn ló ń tẹ̀ máa ń ṣe yín lọ́nà. Yàrá yàrá ẹ má tó yàrá yàrá tó lọ. Òun náà ló wẹ́sì pàwọ́dà báyìí, pàwọ́dà ló wẹ́sì báyìí, ló wẹ́sì báyìí. Yàrá àtijọ́ má tu yàrá kúrò mi ó ti dá ojú ẹ̀rọ lásán ẹ̀kọ́ náà pè ó jáde ìwà àjẹpẹ́ ẹlẹ́kẹ̀rin ìwọ ẹ̀dùn àmọ́ wàá sọ ìjọba ìjọba wọ̀ etí ẹ̀ di ló gbọ́ ògbà lásán. Yàrá òjò.
Kéèyàn má lè lù ẹ́ fún àpẹẹrẹ.
Má dà náà délé wàásù.
Ẹ̀mí mímọ́ níbo ni kí n ti
Bẹ̀rẹ̀ níwẹ̀ bẹ̀rẹ̀ níwẹ̀ ẹni wẹ̀ ní kò sí bẹ̀rẹ̀.
Dádì, mo dúpẹ́ fún àǹfààní tí ẹ fún mi láti wàásù.
Mo sọ pé
Kí lẹ sọ sà?
mo ní kò sọ pé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ ni wọ́n kì í gbọ́ ìwàásù. Tí ìránṣẹ́ lẹ́wọ̀n bá ti ń wàásù, ìgbà yẹn ló máa ń jáde, ìgbà yẹn ló máa ń rìn lọ, ìgbà yẹn ló máa lọ kiri. Dádì, ẹ bá mi sí John 15:1.
Èmi àbáwọn ìjọ.
Ẹ̀yin
Ẹ ṣáà rán mi iṣẹ́.
John 15:1.
John 15:1.
Kí ló wà bẹ́ẹ̀?
John 15:1.
Kàá síwájú.
John 15:1.
Kàá síwájú.
John 15:1.
Kàá síwájú.
Lọ́dọ̀ sọ̀rọ̀ ṣẹ́jọ́ orí ẹni èwo ni kà á síwájú. Ẹ kà á síwájú.
Ẹnì kò ní ìmọ̀ wọ́n ti máa ń ṣàlàyé.
Láíláíláíláí má là mọ́ mi, má là mọ́ mi, respect mi nídìí ẹ̀. Ẹ kà á síwájú.
Ẹ̀kẹ́
Ibi délé sí lè mi.
Ibi èmi ni.
Délé ní àjàrà tòótọ́.
Délé ní àjàrà tòótọ́. Dádì, ẹ kà á síwájú.
Ah, ìyàbẹ̀ torí ẹ̀ nìkan